Ṣàánú mi o, torí mò ń pamọ́ra, mi ò fẹ́ sọ̀rọ̀ because ohun tó ṣẹlẹ̀ sí mi, èmi ló kàn o. Ẹ lè sọ pé ẹ nífẹ̀ẹ́ ọmọ mi ju èmi lọ, torí pé èkejì mi nìyẹn. Wọ́n wá ń sọ pé oríṣiríṣi, mo wá ń gbọ́ oríṣiríṣi ìròyìn mò ń gbọ́. Wọ́n sọ pé mo sáré lọ sí, wọ́n ní mo sáré lọ ṣe gbá, wọ́n ní mo sáré lọ ṣàwo. So òun ló máa jẹ́ kí n sọ̀rọ̀. Gbogbo ọmọ Nàìjíríà kan gbà mí, kán ṣàánú mi o. So ló jẹ́ kí n ní mo fẹ́ fi àkókò yìí jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé kì í ṣe ìdùnnú mi o, àti pé bóyá mo sáré mo lọ sí, àti pé wọ́n ní mo jẹ́ oníjàgídíjàgan. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo àwọn tí mò ń gbọ́ yẹn, ó ń bà mí nínú jẹ́. Pẹ̀lú bí mo tún ṣe wà yìí, màá tún máa parọ́ pẹ̀lú ọjọ́ orí mi.
Daddy, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú tọmọ yín sà, àní rírú ẹ̀ mọ́.
Àmín o.
Ọlọ́run á tù yín nínú. Ọlọ́run á tu ìdílé, Ọlọ́run á tù wọ́n nínú, Ọlọ́run á tu gbogbo èèyàn nínú.
Àmín Jésù.
So daddy, àwọn ìbéèrè kan ń lọ lórí social media tó jẹ́ pé wọ́n ń sọ gan. Àwọn ìbéèrè yẹn pọ̀, ṣùgbọ́n màá mú lẹ́sẹẹsẹ. So daddy, kí lẹ wá rí sí ti ikú ti ọmọ yín? Kí lẹ rí sí?
Ìbéèrè tẹ́ ń béèrè yẹn ò yé mi.
Báwo lẹ ṣe lè sọ pé ó ṣe, báwo ló ṣe jẹ́?
Bó ṣe jẹ́, ọmọ mi lẹni tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. Àrólé ilé mi, ẹni tó fún mi lóúnjẹ, ẹni tí mo mọ̀ tó jẹ́ bí ìkejì mi, ọmọ tí ó jẹ́ pé mo lẹ́yìn Ọlọ́run, òun náà mo tún wojú ẹ̀. So
So ẹ kò sí pé bóyá ẹ suspect ẹnì kankan àbí torí
nípa ìyẹn tí tó fi kú, mi ò sí níbẹ̀. Ohun tó sọ fún mi ni pé wọ́n fún un ní abẹ́rẹ́. Lẹ́yìn yẹn, mi ò gbọ́ nǹkan kan pẹ̀lú ẹ̀. Mi ò gbọ́ nǹkan kan.
So ní ọjọ́ tó kù yẹn, báwo ni conversation yín? Bóyá ẹ bá sọ̀rọ̀ ni àbí wọ́n pè yín ni, àbí báwo lọ̀rọ̀, báwo lẹ̀yin méjì jọ ṣe ní ọjọ́ yẹn? Bóyá ẹ bá sọ̀rọ̀ àbí ẹ jọ ṣe nǹkan kan.
Ní ọjọ́ tó kú, mi ò rí bá sọ̀rọ̀.
Ta ló wá pè yín? Báwo lẹ ṣe mọ̀?
Ìyá ẹ̀ ló pè mí nígbà tó di bí aago 4 kọjá sí bí aago 5 nírọ̀lẹ́ pé kí n wá lọ bá ọmọ mi o. Wọn ò sọ fún mi pé ó kú. Èmi dẹ̀ ní pé kó dúró dè mí ká jọ máa lọ. But ibi tí mo wà ní bus stop, ó kọjá lára mi. So òun náà wá sá tẹ̀lé. So títí a fi dé ibi tí wọ́n pè wá sí pé ká ti wá bá. Bàtà tí wọ́n dé ibi tí a ti ní ká wá bá, ó wà ní bus stop. Bus stop yẹn ni mo wà. Wọ́n wá tún pè mí pé kí n padà sílé o, ara ẹ̀ ti yá. Mo wá fúnra gẹ́gẹ́ bí àgbàlagbà ní bus stop yẹn, Ṣápá London náà pè bẹ̀. Wọ́n wá ní ara ẹ̀ ti yá, kí n padà sílé. Èmi tí mo wá láti odidi Ìjẹ̀dẹ̀ ní Ìkòròdú, mo wá fẹsẹ̀ rìn pé màá ṣáà dé ibi tí ó ń gbé. Ó jọ pawápọ̀ ńjọ́ yẹn, mo ṣáà padà sí bus stop pé kí n lọ bá ní ilé tó ń gbé. Ìgbà tí mo dẹ̀ dé ilé tó ń gbé, òkú ẹ̀ ni mo bá.
Ó ga o. But báwo lẹ ṣe wá ní ọjọ́ yẹn? Ẹ mọ̀ pé daddy, question pọ̀ gan. Àwọn ìbéèrè yẹn pọ̀ gan. Oríṣiríṣi ló ń sọ lórí social media. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń sọ. Wọ́n ní tẹ́ tún sáré lọ sín gan pé ọmọ tó ṣẹ̀ kú, kinní kan kinní kan. Kí ló dé tẹ́ fi tètè lọ sín náà?
Ah, mọ̀, oníkálukú, ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ síbòmíì. Àti wípé ní ilẹ̀ Yorùbá, irú ọmọ yẹn kì í ṣe òkú tí èèyàn ń gbé sílé tí ìyá àti bàbá ẹ̀ wà láyé. Ọjọ́ a bá ríbi níbí ń wọlẹ̀. Ká ní pé àgbàlagbà ni, mo lè máa wò pé, à, ẹ jẹ́ kí n gbé òkú yẹn kán gbé sí mọ́ṣúárì o, ká wá gbà ń gbà báyìí o. Òru yẹn náà, a kúrò ńbẹ̀ ni a gbé kúrò. Kó tó di wípé mo wá wò pé a lè sin síbi tí a sin sí yẹn.
Daddy, ibi tẹ́ ẹ sín sí yẹn, ìbéèrè pọ̀ lórí ẹ̀ gan ni. Torí wọ́n ń sọ pé ṣé odindi star ṣó yẹ kó sun irú ibẹ̀ yẹn? Kí ni ìdí tẹ́ fi gbé lọ sí irú ibẹ̀ yẹn?
Ẹ ṣé. Lórí ibẹ̀ yẹn, ilẹ̀ yẹn ẹyọ kan ṣo yẹn ṣoṣoṣo ni mo mọ̀ mọ́. Ilẹ̀ ẹyọ kan yẹn ṣoṣoṣo ni mo mọ̀ mọ́. Mo kàn pinnu pé ilẹ̀ kan náà tí mo mọ̀ mọ́ ni, Lóòótọ́ náà ń yọ̀ǹda fún mi pé kí n fi kọ́ church, torí a ti jọ ní àníyàn pé church ni a máa kọ́ síbẹ̀. So àtúndẹ̀ pé ẹ̀kan tí mo mọ̀ mọ́ nìyẹn, ibi tí mo mọ̀ náà nìyẹn sílẹ̀ wà. Mo dẹ̀ gbé lọ, mo gbé síbẹ̀. Nítorí kí n gbé wá síbẹ̀ nìyẹn.
Ó ga o.
So, bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ pẹ̀lẹ́, daddy. Ẹ ní ọjọ́ yẹn, ṣé mọ̀ wípé ní ọjọ́ yẹn, ṣé mọ̀ pé lórí àwọn comment section tó ń sọ, lórí nǹkan tó ń sọ lórí comment section, wọ́n ní pé ẹ tún jà sí ilẹ̀, ẹ ń jà sí property, pé àwọn family ti ń jà sí property.
Kò sóhun tó jọ bẹ́ẹ̀. Kò sóhun tó jọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà ni mò ń gbọ́ bí tí mo wà yìí. Wọ́n sọ pé mo lágídí, pé kinní kan ni. Well, ohun tí wọ́n sọ yẹn náà ló máa jẹ́ kí n kàn sọ díẹ̀ nínú pé wọ́n sọ pé, "Ah, daddy ó lágídí." Nígbà tí ọmọ mi ní mọ́tò, mo lọ bá pé, ọmọ, mọ́tò kan lèèyàn kọ́kọ́ rà. Bí èèyàn ṣe ń ṣe ilé ayé nìyẹn. Ọmọ àtàpátá dìde ni. Ó yẹ kó ti nílẹ̀. Ọmọ yẹn wá sọ fún mi níjọ́ yẹn, ó ní, "Daddy, òun mà ní 2 acre àti one plot síbi kan." Inú mi dùn pé ìbéèrè lórí ilẹ̀ yẹn. Wá lókè, ọwọ́ ìyá ìyàwó ni document wà. Ah. Dẹ̀ pé ìyá ìyàwó ẹ̀ kò lè pé ọ̀dà, mo ní nọ́mbà ìyá ìyàwó. Mo bá pe ìyá ìyàwó. "Ẹ gbọ́, ọwọ́ yín ni document ilẹ̀ ọmọ mi wà?" Ó ní, "Rárá o, ọmọ yín ò nílẹ̀ o, kò nílẹ̀ síbí o." Ah, ọmọ yìí ò lè parọ́ fún mi, kì í ṣọmọ alágàbàgebè báyìí. Nígbà tó máa tó bí ọjọ́ kẹrin, ni wọ́n sọ pé ó ní ilẹ̀ ẹyọ kan sọ́wọ́ wọn. Ilẹ̀ kọ́kọ́ lọ́mọ mi pé 2 acre àti a plot, almost 13 plot. Ẹ dẹ̀ sọ pé ilẹ̀ ẹyọ kan ni. Ẹ dà, ẹ máa bá mi kó document yòókù wá o. Ọmọ mi ti sọ báyìí o. Ló bá gbéra, ló bá dọ̀dọ̀ ọmọ mi. Wọ́n bá pè mí síbẹ̀ pé wọ́n ní mo sọ báyìí. Ń gbọ́, ọmọ mi, báwo ni? Ṣé bí ìwọ ló sọ fún mi pé 2 acre àti a plot? Daddy, I make a proposal lórí ẹ̀ ni. Ọ̀rọ̀ yẹn ti wá yé mi pé èyí ṣé bá ṣe ń ṣe nìyí. Ìyá ń gbé ní Ẹlẹ́pẹ̀, èmi wà ní Òkè Elétùú. Iṣẹ́ kápẹ́ńtà lèmi ń ṣe, àwa ń kọ́lé fún èèyàn ni. Báwo ló ṣe wá jẹ́ pé ẹ̀yin lẹ mọ ibi tílẹ̀ wà, ẹ̀yin lẹ gba document ìwé ilẹ̀ dání, Ẹlẹ́pẹ̀ lọmọ náà ralẹ̀ sí, gbẹ̀rígbẹ̀rí pàpà wá mú mi lọ láti fi ní wọn a plot. Ah, ọ̀rọ̀ yẹn wá tojú sú mi. Àti ìgbà yẹn, mo ti wá wò wọ́n bíi pé irú ẹbí wo rèé. Ó pẹ̀lú nǹkan tó jẹ́ kí n pe bàbá ìyàwó gan pé, ah, ní tí mo rí rèé, iná jó, àwọn ọmọ yóò fi jó nǹkan. Ọmọ yìí náà ní 2 acre sọ́wọ́ ìyàwó yín àti a plot. Ẹ bá jẹ́ ká ríra gẹ́gẹ́ bí ọmọ tí mo wá fẹ́ lọ́wọ́ yín ní ṣùlọ́kà, ká jọ sọ̀rọ̀. Bí bàbá yìí yóò ṣe gbé call mi mọ́ nìyẹn. Láti ìgbà yẹn kò pè mí. Èyí tí mo kàn máa rí ni pé ìyàwó ẹ̀ kọ̀ bẹ̀ sí pé gbogbo àwọn tó súnmọ́ mi, olórí burúkú, ọjọ́ ogún ọmọ ẹ̀, ó ṣe gbá, ẹ gbà mí o. Mo nílé tèmi tí mò ń gbé o. Èmi lọ́lọ́run yọ̀ǹda bí fún. Ohun tí mo wá bá ní a plot.
So daddy, kí làwọn ìgbésẹ̀ tẹ́ wá gbé gan lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn lórí ilẹ̀, àbí kí làwọn ìgbésẹ̀ tẹ́ gbé?
Ṣebí nígbà tí ẹni tó sọ fún mi pé òun ní, tí mo pè èèyàn bíi méjì sí mẹ́ta tó dẹ̀ yí ọ̀rọ̀ yẹn lójú mi, ìgbésẹ̀ mo tún fẹ́ gbé? Ìgbésẹ̀ tí mo fẹ́ gbé, mo pe bàbá ìyàwó tó jẹ́ bí àná sí mi. Ó ní kò wá gbé call mi mọ́ nígbà tí mo ṣàlàyé ohun tí mo fẹ́. Ìgbésẹ̀ wo lẹ fẹ́ kí n gbé?
Daddy, ó tún ní ìbéèrè kan tó ta kókó tó ń lọ lórí media. Ṣé mọ̀ pé ọmọ yẹn star ńlá ni, gbogbo ìlú dẹ̀ fẹ́, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ gan. Àwọn á fẹ́ béèrè pé kí ni ìdí gangan tẹ́ fi sin sí ibẹ̀ yẹn? Kó má dàbí wọ́n, torí wọ́n sọ pé bóyá bàbá yẹn ṣe nǹkan ni, àbí bóyá ó ní nǹkan kan tó ṣe pamọ́ ni.
Wọ́n tẹ̀ ní wọ́n tún ju aṣọ kan sínú ihò yẹn náà. Mi ò mọ̀ nípa aṣọ tí wọ́n jù.
So wọ́n ní kí ni ìdí gangan, kí ni ìdí gangan tẹ́ fi sin síbẹ̀?
Ẹ ṣé. Nígbà tó jẹ́ pé nǹkan kan tí mo mọ̀ nípa ẹ̀ ní ilẹ̀ yẹn tí mo mọ̀ mọ́, tí mo mọ̀ tí mo lè gbé sí náà nìyẹn. Ká ní mo mọ̀ pé ó nílẹ̀ síbòmíì, màá gbé lọ síbẹ̀. But Ìwọ̀nba ibi tí mo mọ̀ tó ní náà ni ó jẹ́ kí n sọ pé kán gbé lọ síbẹ̀ yẹn.
Ó ga ọ́. Odindi star kan la wá sin sínú igbó.
Ilẹ̀ tó ní nìyẹn o, kò ní block o. Tọ́rọ́ kọ́bọ̀ tó fún mi ni mo fi bá yọ block sílẹ̀ yẹn o.
So kì í ṣe kó dẹ̀ ní plan kankan.
Plan tó ní ni pé kí ibẹ̀ yẹn jẹ́ church. Nǹkan tó sọ fún mi nìyẹn. Ó dẹ̀ lóun láwọn plan pé òun tún máa, ó tún sọ fún mi pé òun nílẹ̀ síbì kan. Ibi tó dẹ̀ nílẹ̀ sí kò tíì fi wọ̀n mí, but eléyìí tèmi mọ̀, ibẹ̀ ni mo gbé lọ. Wọ́n ní wọ́n sọ pé bóyá mo ní nǹkan tí mo fi, tí ìjọba bá fẹ́ ràn mí lọ́wọ́, bí ó ní nǹkan tó fẹ́ fi wádìí, wọ́n fún wọn láàyè kan lọ wo o, wọ́n ṣe ìwádìí wọn, kán dẹ̀ bá mi dá padà síbẹ̀.
So daddy, kí lẹ wá rí sí ọ̀rọ̀ títí ọ̀gá ẹ̀ Naira Marley? Kí lẹ rí sọ̀rọ̀ wọn? Bóyá ńgbà tó wà láyé, bóyá ó bá yín sọ kankan àbí kankan àbó òun fún ara ẹ̀.
Ọ̀gá ò bá mi sọ̀rọ̀. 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 Ọmọ mi ló máa ń pè mí lórí ọ̀rọ̀ náírà o. Ní àkọ́kọ́ nígbà DNA tí wọ́n ní wọ́n mú, mo rí bọ́mọ yẹn ṣe pariwo. Mo lọ bá ọ̀gá ẹ̀, mo lọ wá ń bẹ̀ pé wọ́n tún jọ wà bí wọ́n ṣe jọ wà. Ni mo bẹ̀ wọ́n pé kí wọ́n máa ṣe bí ẹ̀gbọ́n àti àbúrò. Ìyẹn ni ohun tí mo wá ríra mi nígbà tí kejì. Ìgbà tí kejì, mo kàn gbéra ní ọjọ́ yẹn ni pé jẹ́ kí n dọ́dọ̀ ọmọ mi. Mo dẹ̀ dé ibẹ̀, mo gbàdúrà fún un. Ó dẹ̀ ní daddy, òun àti ẹnìkan sọ̀rọ̀ lórí fóònù pé òun fẹ́ dé ọ̀dọ̀ ọ̀gá òun, ó dágbére. Ìyàwó ẹ̀ tiẹ̀ ní kó má lọ ọjọ́ yẹn. Ẹ̀ tó ti bọ́lẹ̀, ó ti lọ. Àwọn mẹ́rin náà lọ. Ẹnìkan ló sáré padà wálé láàárín bí 30 ìṣẹ́jú pé daddy, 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 wọ́n ti ń na ọmọ yín. Wọ́n na ọmọ mi. Kí lọmọ mi ṣe? Kò sí mọ́tò tí mo lè gbé lọ. Mo ṣáà ń fẹsẹ̀ rìn bí street méjì ni. Ìgbà tí màá fi dé ẹnu gate street Náírà, mo wá pàdé ọmọ mi ní daddy, ká padà sílé pé wọ́n ti nà án tán. Mo wá rí àpá lóríṣiríṣi lára ọmọ mi. Tẹ́ bá wo bí wọ́n ṣe post nígbà yẹn, èmi ni mo wọ white yẹn tí mo dáwọ́ lé ọmọ mi báyìí. So mo wá rí gbogbo oríṣiríṣi àpá lára ẹ̀ pé wọ́n nà án. Ìgbà tó ọ̀gá dẹ̀ máa sọ bíi pé èèyàn ń ṣẹ̀fẹ̀, bíi pé èèyàn ń ṣeré, it's like be high and they will come and apologize as usual. Ah, ah, irú èèyàn wo rèé? So gbogbo àwọn tí mo rí pẹ̀lú yẹn pé ó bà mí nínú jẹ́. Still náà kò jáwọ́ nínú ọ̀rọ̀ ọmọ yẹn. Ọmọ tún lọ, ó tún lọ síbi tí wọ́n ti ń show, wọ́n shoot film, wọn àti Zlatan. Ló ní ẹnìkan tún wá, ló wá nà òun. Ah ah. Ó wá ṣe wá ṣàlàyé fún mi pé ìjọ́ kan wà, òun lọ kọrin níbì kan, òun bá ọ̀gá òun bẹ̀. Òun dẹ̀ gun stage, òun dẹ̀ kọrin. Ìgbà tó ń kọrin tán, bóun ṣe gun stage báyìí, ọ̀gá òun jáde. Kò pé ìṣẹ́jú 5, àwọn kan dé, wọ́n fi ìjà pẹ́ẹ́ta pẹ̀lú wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí í jà. Ó ní daddy, òun mọ̀ pé ọ̀gá òun ló rán àwọn yẹn sí òun. Ó ní kò sí gbogbo tí òun bá ti ṣe dé báyìí, wọ́n wá bẹ̀rẹ̀ sí nà òun ni. Nígbà tí Zlatan ó pè mí, nígbà tó wá pè mí, wọ́n ní jẹ́ n ṣe nǹkan báyìí o. Ó ní, à, kí n má ṣe o, kí n má ba orúkọ òun jẹ́ o. Ṣé òun nìkan ló wà láyé ni? Òun post DNA ìjọ́sí, òun náà ló tún pariwo, wọ́n tún nà òun bí, ṣé kóun tún pariwo kẹta? Kí láyé wa fẹ́ sọ? Mo wá rí sí sọ̀rọ̀ ọmọ yẹn pé kí n má ba orúkọ òun jẹ́, kí n padà sílé. So ó pẹ̀lú ohun tí mo fi dínú tí mi ò fi wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn mọ́.
So Daddy, ní báyìí sìn, kí lẹ fẹ́ kí gbogbo ayé ṣe báyìí?
Gbogbo ọmọ Nàìjíríà kọ́ ràn mí lọ́wọ́ o.
Kí gbogbo Nàìjíríà báyìí.
Ohun tó bá wù kí wọ́n lè ṣe. Reason tí mo fi sin ọmọ yẹn in time, òun ni mo ti ṣàlàyé fún wọn yìí pé torí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ kò ń ṣe ohun tí wọ́n lè gbé sílé, kí gbogbo àgbáyé kó ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú ẹ̀ o. Bí mo ṣe wà yìí, títí ọmọ mi ó fi tó fi kú gan-an, mi ò rò pé ó transfer 500,000 sí mi rí. But ayọ̀ mi ni, ọ̀rẹ́ mi ni, ìkejì mi ni. Torí wọ́n bá pe orúkọ ẹ̀ mọ́ mi, kò sí ni, ìdúró mi máa yàtọ̀. Wọ́n bá sọ pé bàbá ẹ̀ ló dé yìí, iyì tó ń fún mi, ó tẹ́ mi lọ́rùn torí mo kápá ọ̀kánjúà mi. Ìwọ̀nba tí mo ní, Ó tẹ́ mi lọ́rùn. Ìwà tó dẹ̀ ń fún mi, mo dẹ̀ ń fi ayọ̀ gbà á. Lóòótọ́, ó ní millions, ó ní lóríṣiríṣi. Ìṣe tí mo lè pe BVN mi síta kan wò bóyá transfer of 500 ó bọ́ sí mi lọ́wọ́ látọ̀dọ̀ Mohbad. Ó dẹ̀ fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn kan náà ni wọn àjẹ́ ó ṣe. Ilẹ̀ tó rà nìyẹn, wọn àjẹ́ ó kọ́. Ẹ̀ẹ̀kan tí mo mọ̀ mọ́ nìyẹn as a star tí gbogbo ayé dẹ̀ ń gbórúkọ ẹ̀. Ẹnìkan wá sọ pé ṣe ló yẹ kán yọ ṣé ìnàrùn ẹ̀ kán lọ fi ralẹ̀ sí Lẹ́kí. Báwọn ṣe rò ó nìyẹn o, èmi ò wò. And that's such o. Ọlọ́run kó ràn mí lọ́wọ́, kí gbogbo àgbáyé kó ràn mí lọ́wọ́ o. Kò sẹ́ni tó lè nífẹ̀ẹ́ ọmọ yìí bí èmi o. Ó ní iye ọdún tí mo fi gbé pọn o, ó ní iye ọdún tó fi wà lọ́dọ̀ mi o, tàbí jọ ń ṣe o, kó tó di wípé ó wá di ẹni tó lórúkọ o. Wọ́n ṣàánú mi o, wọ́n ṣàánú mi o, wọ́n ṣàánú mi o.
US. I couldn't sleep since Tuesday. I couldn't sleep. And I know it's not only me. It's going on in everybody's a good and caring, loving, genuine parents, not only mothers, both mothers and fathers all over the world concerning Mohbad brutal killing, right? But my message today will go to Mohbad's dad, right? We have established now that Mohbad still has mom, that his mom left him when he was young. For you, Mohbad's dad. Well, if his mom can come out and say why she have to leave her son at that tender age, if she's still alive, but that one is not even the bone of contention this morning. The reason why I'm doing this video is that Mohbad's dad, you have never for a second say you want justice for your son. You have never say, "I want justice for the brutal killing of that boy." All what you have been crying for is how to inherit your son's properties, your son's wealth. This is not good. So all along, even while the boy was alive, you have been praying that you will be the one that will inherit all his wealth and properties. It is not done. You say you bought the land for him because he didn't have any land and all that. Another one, you say the land, he promised you that he was going to build a church for you on that land, and you want him to be buried there even after the, so that you will be seeing him. Where in the Yoruba culture that a parent will say he want to be seeing his child's grave? Where? I've never seen it. The Yoruba elder says, "Ọlọ́run má jẹ́ ká mọ orórì ọmọ wa." That is, may God don't let us know the grave of our child. And you are now saying you want him to be buried there so that you can be seeing his grave every day. Daddy Mohbad, do you know what you are saying? Do you know what you are saying? Then you keep on shouting, the wife has been collecting his money. The wife has been doing this. Who will collect his money if not his wife? Who will collect his money? What of when that wife was carrying the pregnancy of that glorious baby? If that wife died in the process, you will have encouraged your son to marry another person. Maybe that girl was not the intending person you want him to marry. And your son went ahead and fulfilled the promise that he has had with that girl. I am sure Mohbad will be the one that disvirgin that girl, because they started 14 years ago when that girl was just 10 years ago, I mean, when that girl was just 14 years and your son was 17 years. Daddy Mohbad, I've never seen a father like you. I've never. And I want to ask you, are you sure you are bona fide of Ikorodu? Are you sure? Because I am an Ikorodu indigene, bona fide, with a big name, with a big name.
That no other town in Yoruba, no other town bear that name. When they mention that name, they will say this name is from Ikorodu. Anywhere in the world you mention my last name. So I'm not sure, because no Ikorodu father will be saying what you are saying just less than a week your sons died. All what you are after is his properties. And some people are even telling you that he deposited money for one truck. They are going to see the auto dealer so that maybe they will collect that money and give it to you when a woman is there carrying his baby. When they now give all his property to you, Daddy Mohbad, what are you going to do with those property? Are you going to be wearing your son's clothes? Are you going to be driving your son's car? Are you going to be living in a house built by your son, or you will go and build on the land bought by your son when your son have a legal wife and a legal child? Who else will spend his money if not his wife and his son? If you have been good to that girl, if you see her as your daughter, if what happened to that girl happened to one of your daughter, and your daughter's father-in-law is saying what you are saying, what will be your response? We should remember God, though. We should remember God, though. You stepmother, you stepmother, I was told from reliable source that they are very, very close to you people, that you've never for one day been in good terms with Mohbad. Not for one day been in good terms with him. Because all what you want is you want all your own children to be greater and glorious than him. If not, not this time you will be supporting your husband to claim the property, the wealth of a 27 years old son of his, when the son has a wife and a child. We should just remember God in all what we are doing. We should remember God, oh. We should remember God that all these things we were doing is not what we want to think about. When my immediate brother died in that Ijede, Daddy Mohbad, you will know my immediate junior brother in that your Ijede, because I saw your face and I know you very well. When Nigeria died, is a popular name in that Ijede. My immediate junior brothers, he worked with NEPA. He was a big footballer with NEPA, Great Nigeria Insurance, and eventually converted to a permanent staff with NEPA. He built a house in that Ijede in Abule Eko. When he died, up till now, nobody query his wife about his property. All the money the NEPA gave, no family asked the wife about the money. The wife is still living. That you have to share us. She spent the money, and thank God she used part of the money to build another big house inside their compound, because what my brother built before he died was a boys' quarter and some shops. And the wife built another big house inside that compound. And my brother was buried inside that house, not on the open land. And ever since then, nobody queried the wife how she has been spending that money. And we did not stop supporting the only child my brother left behind. We did not stop supporting him. We have been close to him. We have been monitoring him, and we are fine. When something like this happened, the wife and the husband family, they may have some disagreements, but there has never been that me and my brother's wife has a disagreement since my brother died. And none of my family, we have been so close.
So what is property? You want to inherit your son's property. There has never been anywhere in all the video they've been doing for you that you say, "I want justice. Please, public, help me. Help me to get justice for my son, for people that cut my son's life short." You have never said that, so they will not cut my son's life short in the mighty name of Jesus, because God gave my son to me. He gave him to me. I suffered before I had my son. I am just saying it that you did not for one glamour that please help me, oh, I want justice, oh, that you want justice for your son, for those people that cut your son's life short. You want them to be brought to record. You want justice. You have never said that. All what you've been saying is property, wealth. His wife has been collecting his money. He has been sending his money to her family. She has been doing this. Irú bàbá wo nìyí náà? Irú ọkùnrin wo nìyí náà? Ẹ̀yin fẹ́ jogún ọmọ yín. Ọmọ 27 years kú lọ́wọ́ yín. Kẹ́ jogún ẹ̀ ṣá ló wà lọ́kàn yín. Gbogbo owó tó ní ìta kan gbà kan kó fún yín ló wà lọ́kàn yín. Ṣé ó make sense ṣá? Ṣé ó make sense ṣá? Gbogbo wa la rí. We all saw when Timothy died. All the money that were collected, despite the fact that the wife was there inside the same building with the parents of Timothy, all those money was given to the wife, was transferred to the wife's account. And the parents, Timothy parents, they never query anything because the death of their son is more sorrowful, tragedy, painful than all the wealth. Right? Ah, ah, kí ló dé? It's shameful and disgusting. So you've seen that wife, that little girl, as your enemy now. Have you forgotten that they were legally married? Right? If it is Western world, that girl can sue you no matter what. Because you are adding more to the pain she is going through now. You are adding more to it. You're supposed to be a father that will say, "Go and bring her, let her come and stay here with me with the son for the time being." Later, that is what they normally do in Yoruba culture. They will go and bring the wife. He will come and stay in your house. They will be cooking for her. They will be taking care of her. That is what it's supposed to be. Not you now glamoring for property, how you are going to inherit your son's property and wealth. When your son had a son, and you were saying, yeah, he bought this, he put his son's name. He bought this, he put his son's name. Is he going to put your own name? Is it your name you want him to put when he has a son? So he should put your own name. Thank God you didn't say he put his wife's name. You said he put his son's name. So whose name do you want him to put? Whose name? Your name or your wife, his stepmother's name that you want him to put? This guy has not been getting royalty on all the music he has done for Naira Marley's label. That one is still pending in court. It's the money this guy has been getting is all the money when he go for a show, all the money he got and all that. For the boy not to be giving you money, the boy is not alive to defend himself. He can be giving you cash because you said they should go and look at his account. They have been sending money to his wife family. What if he did not transfer money to you and he bring that money in cash to you? Because he's not alive to defend himself. But let us remember, one day we're going to close this eye. If we, the online parents of Mohbad, can be having a painful sleepless night since Tuesday when that boy was cut short, when his life was cut short, crying and shouting for justice for him. And you, the biological father, you are after what you want to inherit. It is shameful. It is shameful and more sorrowful than the death of your son. I think you also need to be investigated. You also need to be investigated.
Have you been praying for him to die so that you can inherit his wealth and his money and his property? Because I don't know. Just barely 24 hours, you have started. You have started shouting. They didn't give you money. Oh. He never taken care of you. Oh. Yeah, the wife has been giving money to her family. Oh. They've been sending money. Oh. If they go and check the account, they will see all the money. Oh, that the money has been going to his wife's family's account, for heaven's sake. Which day to which day, sir? Kò burú o, ẹ kú iṣẹ́ sá o.